Àpèkẹ́ mọ bọ́bá yọ mọ bábà jó. Bá mi Àyìndé ẹ̀ máa kó àṣeyẹ kú oríire. Torí orí tó máa dádé inú agogo dẹni wá. Ọrùn tí ó sì lo èjìgbà lẹ̀kẹ́ bínú agogo dẹ náà ni. Ìbàdí tí ó lo mọ́sàájì aṣọ ọba tí kọ̀nà yanranyanran. Kábíyèsí, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ọba ìdí olówó ní Mùṣín lọ́hùn-ún. Bàbá mi Àyìndé ẹ̀ máa kú oríire. Àjẹgbọ́ àjẹtọ́, ẹ̀sìn ọbọ̀jẹ kò pẹ́ lọ́lẹ̀ Elédùmarè ọba. Ẹ gbogbogbò, ẹ tọ́tọ́tọ́, ẹ forí pawú, ẹ fèrègì jóbì lágbára àwọn alálẹ̀, lágbára Elédùmarè ọba. Àwọn òwò lọ́rẹ́ mi wá tọ́ni máa kí yín gbèjègbèjọ, tọ́ni kí yín kú oríire. Bàmí Ganiu ní London àti Ọ̀nàrẹ́bù Àríjọ́ṣe bí ọba, wọ́n ní ẹ kú oríire, wọ́n lóríire yọ̀ọ̀dá lẹ́lọ́lẹ̀ Elédùmarè ọba. Bàbá tí mọ́yè yìí jẹ́ Àyìndé ọmọ àpè náà tí mọ́yè yìí jẹ́ ìwọ nẹ̀ ìwọ ń pa Àyìndé tí mọ́yè yìí jẹ́.